Against? Nothing. Me, because the emperor has shut the doors against them. Most of them, they have lost relevance with the emperor. Most of them, they cannot even wash the plate of the emperor. They have become outcasts. They have become outlaws. They have been sent to an exile. They don't have anything. Therefore, it is normal for them to gang up against the emperor. So when you see them follow Fabiyi, what they are doing, it is justice of enmity, justice of contradiction, justice of pains. That's why you see them assembling themselves with Yomi Fabiyi. No, Yomi does not carry anything except his child. They know you does not carry anything except the bag and the bottle. They know Yomi does not possess anything except the big bomb and the big tummy. They know Yomi is not a man's words. They know Yomi is speaking more than his brain can process. And when you see the man make statement faster than his brain, he always meant to commit blunders. At times he will commit it without even knowing it. That is why Yomi said that he said, ẹ tí n bá ní pé mo sọ fún yín pé mo wo CCTV, pé mo rí bó ṣe ní Mohbad, ó ní bá sọ pé mo sọ bẹ́ẹ̀, mo lè sọ mi sọ bẹ́ẹ̀ mọ́ ní ìyẹn. Imagine. Yes. Wọ́n ní tẹ́ bá ní mo sọ bẹ́ẹ̀, ó ní mo dẹ̀ ti sọ pé mi sọ bẹ́ẹ̀ mọ́ níyẹn lẹ́yìn sí. Imagine. Imagine coming from a man. But when I look at your Fabiyi, what I see is a woman with a little man and people that can do when they explain Yomi Fabiyi very well, you will see that Yomi Fabiyi will have a higher percentage of female hormones than male hormones. And some of them like that. You have the major hormones to be male hormones and you have very little male hormones. When you see the activities tilting towards that of the opposite sex because they have hormonal imbalances. Do you understand? And what Yomi Fabiyi is supposed to seek at this point is to go for hormonal therapy. Yomi Fabiyi will be infused with masculine hormones. He should have more of testosterone than progesterone. Yomi Fabiyi is having more of progesterone than testosterone, and that is the genesis of Yomi Fabiyi's problem. He's more of a woman than a man. He cannot say something and stand by it. He does not have Adam's apple. He does not have a brain that can process well faster than his mouth can say it. He has said a lot of things in J4M, and he has actually trust himself with a lot of things in J4M. Yomi Fabiyi is not a man of his words. He's not a man of his words. You cannot hold him by whatever he has said. It's a man will say something in the morning, say something in the afternoon, and say another thing at night. That is a expected feature of a 4-1. Those that have come across 419 before, you will know how they operate. When they tell you something in the morning, and then you try to puncture their lies, they will come in the afternoon and say another thing. No, they will say, "No, that's not what I mean. That's not what I mean. That's not what I mean." If you say again, they will come at night and say, No, I mean it." That's what your baby is doing. That is what your baby is doing. That's exactly what your baby is doing. He has failed in various areas in J4M. 3 seconds has disappeared. CCTV, we have not seen. Warrant of arrest on Yomi, on Wunmi, nobody has seen the result. In fact, he has stopped talking about Wumi's arrest now. In fact, Yomi is now working infinitely. What I mean by infinitely, he is now working without any time frame. He told his people, "Don't worry, on ground, over ground, middle ground." Everybody does not even know where he's working anymore. Ẹ má kí n ja yín tán, ẹ má kí n ja yín tán. When you see somebody say, "Ẹ má kí n ja yín tán," I don't know why do people submit their brains when they are listening to Yomi. I could remember when the issue of 3-second video came up and Yomi sent that video to Lati. I remember Lati on his platform, and when he wanted to talk about it, Yomi just called and said, "Bọ̀dá Lati, Bọ̀dá Lati, please, ẹ jọ̀ọ́, ẹ má sọ, ẹ má sọ mọ́, don't talk about it, don't spoil the video, don't spoil the video, ẹ má sọ mọ́." And Lati náà sọ pé òótọ́ ni, òótọ́ ni, ah, àwọn èèyàn burú o, àwọn èèyàn burú o, ah, àgbà bí nǹkan tó ṣẹlẹ̀ ní fídíò yẹn, ah, àwọn èèyàn burú o, àwọn èèyàn burú o, bọ̀dá yẹn, òótọ́ ni, òótọ́ ni, àní sọ́mọ́, àní sọ́mọ́. At the end of the day, Kàrímọ́ bá ju fídíò síta.
Ó bá di bàlábùlù, ó bá di bùbá bàálù. And I was now beginning to wonder pé ẹjọ́, ṣé the same video yìí òun náà ni Lati àti Yomi sọ pé, "Ah, ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀ pẹ̀ mọ́, ẹ má bàjẹ́, ẹ má bà evidence yẹn jẹ́"? That is how 419 people operate. I don't understand. Maybe I don't know. And funny enough, most of àwọn tó tẹ̀lé Yomi, Nàìjíríà ni wọ́n bí wọn sí o, Nàìjíríà náà ti dàgbà o. I don't know ìdí tí wọ́n fi já 419 format, nothing. 419 format ó ní Yomi kan lò fún gbogbo wọn. Yomi ti gbéjà, ó ti gbéjà pàtí wọn ìjàpá.
Wọ́n já apapín ni apapín.
Yomi ti gbé ìjàpá tí wọn because this is very simple. This is very simple. If somebody gave you a promise about an object or an item, it fails. If he give you another promise about certain time, it fails. Why will he come around and be giving you promises after promises when it is not Tinubu's government, when it is not Buhari's government, and yet you keep laying under his feet? Okay, somebody said they always submit their brains anytime they get to certain platform. No be me talk am o. But it's not an hypothesis. It seems it's a theory. It's like they call you people to submit your brains before you start listening to Yomi. When somebody will come out of nowhere and said, wọ́n ti ra fóònù méjì tí wọ́n fẹ́ fi ṣe phone forensic. Somebody said 4 years old is 4 years old told her that pé, "Ah, mommy, ṣé fóònù méjì yẹn náà fẹ́ ṣe forensic lé lórí ni àbí fóònù àwọn tó wà nínú ilé yẹn?" Ọ̀rọ̀ bá di wo mi wọ̀. If a 4-year-old boy who ask his mom that question, and some people are like 60 something years, they could not ask such a salient question. Ẹ rí i pé it is finished. Ẹ gbọ́dọ̀ di tán fún wọn. 4-year-old boy is even wiser than all of you, all of you under your miss life. You could not ask him that simple question. It's about wisdom. It is about wisdom. Yomi ti prove fún yín pé òun wá compete ní o pẹ̀lú bàbá. Yomi ó ń sọ so many times, ó ní pé owó tí wọ́n ń dá fún GoFundMe yẹn, ó lè account lọ ẹ̀kọ́ wọ́n dá fún ẹ̀ẹ́dẹ̀ tí mo ibi tí Yomi ń lọ. Ó simple now. Owó tí wọ́n ń dá, ó ní pọ̀ ọ̀dọ́ ló yẹ kó máa dá sí. Yomi sọ pé òun ti ná millions lórí justice for Mohbad, and they ask Yomi in one of the interview tó lọ, wọ́n ní, "Yomi, can you tell her how much you have spent?" Yomi said, "Ah, tí n bá bẹ̀rẹ̀ nísìnyí, ilẹ̀ máa ṣú, ilẹ̀ máa mọ́." Pèsè interview ẹ̀ tún ní, "Yomi, please just tell us some of the amount you have spent." Yomi ní, You cannot understand, you cannot understand." Olè kí Yomi wá búra. If Yomi has spent ₦50,000 out of his own personal money in J4M, let him búra. Ẹ kó búra. Yomi cannot spend anything. He cannot give down his ₦1. Yomi wá jánu sí ni.
Pẹ́ńtán ra aṣọ sí lọ́rùn.
I'm telling you, Yomi has not spent anything J4M. In fact, Yomi is seeing J4M as a movie scene. Ẹ̀mọ́ tó bá invite ẹ̀ sí scene pé iye báyìí ni màá gbà. That's the way Yomi is dealing with J4M. Movie scene ni Yomi fi J4M ṣe. And that's why when you see him talking, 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 people will be thinking he's so passionate about J4M. He's acting. He's acting. You can trust anybody, but don't trust a Yoruba actor and actress. You cannot trust them. Those guys can act anything. Within twinkling of an eye, they will start crying. Within a twinkling of an eye, they will start making incantations. Within twinkling of an eye, wọ́n á ti di òkú. Within twinkling of an eye, wọ́n á tún ti jí dìde. It's acting. And they are so difficult to deal with. And that is why you cannot carry Yomi mọ́ corner. Ẹ lè ka mọ́ any corner. Tẹ bá mu lápá, ó máa yọ látẹsẹ̀ ni. Tẹ bá mu lórí, ó máa yọ láti kùn ni. Yomi has been doing this for long. So he can talk, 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 talk and talk. Eh? His mouth is sweet. It's one of the features of 419. Kò sí 419 tẹ́nu ò dùn rí. Ìgò ní láti convince ẹ. Tó bá dẹ̀ ti rí pé òun ti mú brain ẹ sábẹ́ ẹ̀hẹ́n, á máa fi brain ẹ ṣe nǹkan tó wù ú. And that's what Yomi is doing.
Police is working. Yes, you are shouting about mega rally. How does it work out? If the police, according to you, are now working, why do you need a mega rally again? At the end of the day, the mega rally will end up in a beer parlor. The last time you said you were going to do mega rally, it ended up in police station. At the end of the day, you ate fish pie. At the end of the day, ẹmu. At the end of the day, ẹmu omi tútù, ẹgbẹ́ yín lọ. So another mega rally now is coming up that will end up in beer parlor. So I wonder where these people put their brains. I'm telling you. But one thing is certain. Yomi and his goons can only try.
Mom boys, I cite you.
They can only try. They cannot defeat the undefeated. You cannot defeat Emperor Joseph Aloba. You cannot. You can only try. You can only try. You cannot defeat the undefeated. Nobody wages war against his shadow in a sunny day and win. You cannot. Nobody wages war against his maker and win. So no matter your tactics, no matter the population behind you that are working day and night for that Baba to fail, it will not work. Falana tried it, it did not work. Wunmi Adebanjo tried it, he has failed. The government of Lagos State, they tried it, they failed. Iyabo Ojo of blessed memory, because that one is even died now professionally and on social media. He tried it, he failed. Yeah, she failed. Tonto Dikeh of blessed memory, àrí yẹn mọ́. The king himself wanted to do it. At the end of the day, ó retire sínú yàrá ẹ̀ ni. Àrí king gan mọ́. Karimo of blessed memory. Karimo has now become a peacemaker. Ilé ògbà ọ̀nà ògbà ni Karimo ń ṣe. Ìyá Túndé, where is Ìyá Túndé now? Àárọ̀ náà mọ̀. Where is Ìyá Wùmí? Àárín wọn mọ̀ now. I could remember Sakieke, Sakieke, ó ti rè wàlẹ̀ àṣà, àgbọ̀ Sakieke mọ́. I just say make I give you small list ni o. I'm telling you. So I don't understand where you are now coming from. Pẹ̀lú àwọn tó wà lẹ́yìn ẹ̀. You are all fighting lost battle. Lost battle. Ìyá Mohbad gan tó ń lagídí tẹ́lẹ̀. Ìyá Mohbad tó lagídí tẹ́lẹ̀. Mo gbọ́ pé at the last time, wọ́n ní ṣe ló fẹsẹ̀ méjèèjì kúnlẹ̀ fún bàbá. Imagine, ìyá Mohbad nìyẹn o, tó ń lagídí. Tó gba jòsí jòsí jòsí. Òun gan, ó ti gbọ̀gá ẹ̀ lọ́gàá. Àdúrà gan tó ń lagídí, tó ń lagídí, ẹ̀ wọ́n ti dìsó bàbá wọn. At the end of the day, àdúrà ti gentle. There's nobody that has come against that man tọ́lọ̀ ò kì í fi sípò bí tó yẹ kó wà. And the same thing with Yomi and all of them that surround Yomi now. They will enter into the Red Sea, and with time we will not see them again. That's certain. That is very, very certain. You guys cannot win. It's a lost battle. Total loss. It's going to be a fatal loss. Very, very fatal. There's no point trying. There's no point trying. Where is Bankole and shit? Where is Ada Universe? Àárín wọn mọ́ now, of blessed memory. Wọ́n ti lọ now. Yeah, wọ́n ti lọ ni. And then this rest of you tẹ́ tún gbára yín jọ yìí, ẹ̀yin náà tún máa lọ. Ẹ máa lọ bí ìyàngbò níwájú afẹ́fẹ́. I'm telling you the truth.
Ẹ máa lọ bí ìyẹn gbòǹwájú afẹ́fẹ́. Ẹ máa gbọ̀gá lọ́gàá. Ẹ máa gbọ̀gá lọ́gàá. Ẹ ní choice. I'm telling you. So all these ones that can sọ káàkiri, you cannot do anything that they dead right. Ẹ dọ́nà. Wọ́n ní òkú ajá àbí àyè ajá ó sàn ju òkú kìíní lọ. Àyè ajá ó sàn ju kìíní lọ. And you guys are not even alive. You guys are dead dogs. Do you understand? You are dead dogs. What can a dead dog do to a living lion? I just say make I ask. What can a dead dog do to a living lion? Even when a dog is alive, he cannot do anything to a living lion, let alone the one that is dead. What can a dead dog do to a living lion? Lion kan máa fi pata ni. Nothing. Yes, nothing. Lion will not even run before eating it up. You guys are just like dead dogs. And you are trying to bark, but you have become voiceless. Cockroaches challenging fowl into a wrestling fight. Ṣé ìṣe pé oúnjẹ adìyẹ olọ́lọ́run ti gbé wá bá adìyẹ nìyẹn ni? Cockroaches, aáyán, aáyán ó ń challenge adìyẹ pé káwọn máa ja wrestling. Oúnjẹ adìyẹ lọ́lọ́run ti gbé wá bá adìyẹ náà. Ó dàbí àwọn eṣinṣin tí wọ́n kóra wọn jọ pé wọ́n fẹ́ pa ọwọ̀, òṣùṣù ọwọ̀. Ẹ jẹ́ sọ fún mi, how many of the eṣinṣin ló máa pa ọwọ̀? Ṣó possible ni? Òkú lẹ́lẹ́jà ń ta ni náà. Òkú lẹ́lẹ́jà ń ta ni gbogbo wọn. You are just wasting your effort. At the end of the day, Yomi that you see today, at a time, you will not see Yomi again in J4M. Á tún ti sá lọ. Nígbà tó bá rí i pé òun na lábà sílẹ̀, òun na lábà sílẹ̀, òun ò rí anybody kò dáwó fóun, á sá lọ, á ní wọ́n tún di threatening o. Part one tó sá lọ ńgbà yẹn, ó tún máa sá lọ fún part two. I'm telling you. And when you look at the way he's doing now, you can actually see pé ó ti ń plan kankan sílẹ̀. So ẹ má tún gbàgbé, ẹ má go surprise yín tẹ bá rí Yomi tó tún ní pé wọ́n tún ti ń threaten o, tó tún ní pé ah, pé òun ti ń lọ sí Iraq, ó lè ní Iraq ló ń lọ lọ́tẹ̀ yìí. Ó lè ló ń lọ sí Russia. Yomi tún máa sá lọ with time o, ẹ lọ kọ sílẹ̀. And when Yomi finally abscond, all of you, ẹ tún máa sá kiri. Ìgbà ilẹ̀ máa sọ pé let's come together, let's come together, let's come together. Ẹ̀kúwẹ́mà, few weeks ago, yes na few months ago, all of them, they were crying, "Let's come together, let's come together," when they did not have any leader. But since Yomi came, they have abandoned that sermon of unity. So when Yomi finally has gone, you guys will still come again and be shouting, "Let's come together, let's come together." Ah, it is really well. You guys cannot do anything. Justice is certain. And no matter how many you are, Baba Lọ́ba, ó máa fi ń ṣe stepping stones to greatness ni. A fi ń ṣe stepping stones, stepping blocks lẹ́ máa dì. None of you can become stumbling block for him. Ẹ̀ tọ́lọ́ ti gbéga ni kò sẹ́ni tó lè gbé wálẹ̀. And Baba is not your mate. I don't know why they kept saying Baba sọ pé mo fame ju Yomi lọ. You guys could not talk about where Yomi was saying pé òun wà famous ju Baba lọ àti Mohbad. Tó ní ta ló mọ Baba Mohbad, ta ló mọ Mohbad. That was what Yomi said now. Before Baba said pé òun náà wà famous ju Yomi lọ. But some of these myopic evil ones, you will not talk about the actions. You are talking about the reactions. It was Yomi that said nobody knew Mohbad, nobody knew Baba Mohbad. Yomi said it before Baba responded. But then you morons, you are talking about Baba's answers. You are not talking about Yomi's statement. I don't know where you people have kept your brains. But the truth is, nobody knows Yomi outside Southwest. Nobody knows Yomi Fabiyi outside Southwest. In fact, in some places in Southwest, nobody even know who Yomi Fabiyi is. But Mohbad today is known all over the world. Baba Mohbad today is known all over the world. Now tell me, ṣé ẹ fẹ́ máa fi ológo local, ẹ fẹ́ máa fi gbé ògo worldwide as it stands today? Kò ṣe jọra wọn now. So Baba said the right thing. Nobody knows Yomi outside the Lagos State or Osun State or Ogun State or Southwest. But Baba is known everywhere. Mohbad is known everywhere. And Baba's statement was a reaction to Yomi's statement. For those useless ones that he kept saying, Baba sọ pé òun ní fame ju Yomi lọ. I don't understand. Baba just told you the truth anyway. Yomi can never be famous, can never be famous than Mohbad. Can never. Even though Mohbad is dead and Yomi is still alive, Yomi can never be famous than Mohbad. You know Mohbad is already dead. But Yomi is still alive. Yomi in his lifetime can never, never be as famous as Mohbad and Baba Mohbad. That's the truth. Go there. Go. Yomi, let Yomi go and be working day and night. Yomi can never have the same fame as Baba Mohbad and Mohbad. That's the truth of the matter. So ibi tẹ́ bá kò ibi tẹ́ bá dà sí, òótọ́ ọ̀rọ̀ gidi nìyẹn bí ìsọkúsọ. And Mohbad will get justice. It does not matter how many of you are working otherwise. If he will not get justice, the case would have been thrown out in coroner court or would have been thrown out in any other places where it's been discussed. It's because they know that justice is certain. That is why they cannot do it. They have tried to do it, but they cannot. They have tried. I can tell you they tried. In fact, they are still trying. Wọ́n ti náwó wọ́n nára, but they cannot defeat the case. So it's not you, Teko Ayinjo with your level defeat the justice of Mohbad. It's a lie. You cannot do it. I'm telling you. Kò sẹ́ni tó mọ bàbá Yomi rí o. Àmọ́ bàbá Yomi o. Àmọ́ o. Àmọ́ o. Àmọ́ o. Àmọ́ Mohbad àtúmọ̀ bàbá ẹ o. Àmọ́ bàbá Yomi o. Justice is very certain and justice will come whether they like it or not. God bless you all the generals on this platform and all the gladiators. It is well with you all. Thank you. Thank you. Thank you.
Thank you so much, Benjamin. Thank you for all you do, sir. Thank you. Vengeance, Ọlọ́run jẹ́ pa wá lórí app yìí. Mi ò mọ ẹni tó rán yín wá o. Ìyá yín lèmi yìí jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí torí ìyá yín ni púpọ̀ wá ń jẹ ilẹ̀ ń bà náà de gójì. Tó a máa sọ wá ní ẹ̀rí Vengeance ló ń sọ bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn ọ̀dọ́ ẹni. Ó ń pẹ́. Oh my God. Vengeance, thank you so much for all you do. I heart you so, so much. God bless you, sir.
1,000 people watching you is to show that you have traded your humanity for engagement. It is so shameful. I'm not finding it embarrassing anymore, but I find it so shameful that you use the opportunity of someone's loss, you're beginning to trade it for engaging, for throwing banters, for doing all sort of things, for maligning, for defaming. It is to show how low you are. It is to show that you have lost your humanity. You've traded it for something else. But guess what? It says a lot about you. It says a lot about who you are, about what background you came from. It shows what you stand for in the society. It is not about us. It is not about Baba Mohbad. It is you. It is you that has made yourself so low, so low, that all you want to do is to exchange, to insult people for the likes of gift, for the likes of lions, for the likes of Efumi gift or Efuan gift. Toyin's been here the whole of today. I've not heard her say, "Hey, Efumi gift or Efumi gift." I haven't heard her say that. Ẹ fún mi ní nǹkan o. She hasn't said it. And this is where I begin just to understand that what brought you in? What made you join this movement? Please go back and reevaluate yourself. Let's go back and reevaluate ourselves. That all you want to do for somebody to say okùn ọrùn ẹ̀yẹn lẹ máa fi fà á. Really? That you want to use his religion or his belief. What has that got, excuse me, what has that got to do with him losing a child? What has his social life or his status, what has that got to do with him losing a child? Ah, ó mà ṣe o. Ó ṣe gan ni. Ó ṣe fún yín. Can you hear yourselves? Do you really listen to yourself when you speak? Do you think that grief comes with manual? Do you think grief comes with manual? If it burns you that much, go and do same. Go and help yourself and do same to a member of your family. And let's see if you'll be able to do it better or if you'll be able to do it differently. That your greatest concern in this is how the man lives his life, his way of his beliefs, what he wears, his sutana. That is what bothers you, what he eats, how he walks. That is all that bothers you. You got no compassion. You can't even show any sense of empathy. Oh, Mohbad, Mohbad lèmi ń jà fún sí wọn. I just laugh. I laugh when some of you come up with those stories. Mohbad mo ń jà fún. Really? God rest Mohbad's soul. Keep flying high, young man. You have done yours. You've run your own race. The manner in which it happened is what we do not appreciate. And we've killed behind your dad. We've killed beside your dad to get justice for him. He is the father and he's the only man he's the only person standing up and asking for justice. And yet we think bullying him is the best. What Baba Mohbad said is not said too much. It's up to you to go and search your conscience. Why are you here? Why do you come? Why do you put on your camera every day or every other day or once in a week? Is it for engagement? Are you using the laws for engagement?
He hasn't said much. And he said what he said. He will say it over and over again and will continue to help him to re-echo it. You cannot be engaging. You cannot be go having engagement. You cannot be pulling crowds. You cannot be building your TikTok page at the loss of someone. It is shameful. It is embarrassing. If you are not thinking about yourselves, think about your family, think about your children. You think when your children come online in future and they see all these things, you think they'll be happy with you? And to those people who you just think you just come and lie on social media, "Oh, I lost a job." We know people who lost jobs. Mommy I know lost a job, and that hasn't made her change. She's still standing. She's one of the strongest generals we got in this movement. Despite that, she's still contributing her quota. She has never ever maligned Baba Mohbad for one day. And then some nincompoop will say, "Oh, I lost jobs. I cry, I cry, I cry." You cry. Why are you crying? If truly you cry, you will not be maligned the father of the deceased. Because no matter what, òun ló sì bí ọmọ ẹ̀. Kí bàbá yẹn kó go, I no disrespect to Baba Mohbad, kó máa ṣe nǹkan tó burú jù bẹ́ẹ̀ lọ, òun ló sì bí ọmọ. Ta ní gbogbo wa gádà torí ẹ̀. If Baba Mohbad choose to go home today, excuse me, gbogbo yín máa wọlé ni, everybody will go home. It's so shame. Just you guys should just go and think and reevaluate. Why are you here? Is it due to joblessness? Àbá ṣé àìníṣẹ́ ni kò tiẹ̀ yé mi. I'll just hold on for now.
Thank
And thank you to all the panelists. Thank you, commenters. God bless us. Do have a lovely week.
Thank you so much, Iye Babagunwa. Like you have said, ebi ń pa wọ́n ni, they are hungry. That's the reason why they come online every day to cry and cry and cry more than they believe. More than they believe. So I think we should by now you got to get used to their madness. Though I'm used to it because definitely more to come. They will still come. They will still come with full force. And ó máa dàbẹ́ ni pé Joseph Alala ni àbáwọlẹ̀ máa ń sọ kínní yẹn pé kínní kan tó ṣubú, akọ ló fi ṣe tó máa dìde, egungun tó fẹ́ ṣubú bákanbákan, tó bá wá dìde àfakọ dìde. Ẹgbẹ́ òdùn ẹ máa rò bẹ́ẹ̀ ẹgbẹ́ ń dùn wá ní, ẹgbẹ́ òdùn wá akọni. You can all try harder. By now, you should know that the fence is solid. Lumi, don't laugh now. Why you like this now? Don't laugh at me now. By now, ó yẹ kẹ́ ti mọ̀ pé okay, the fence táwọn people yìí build, ó strong o. Mo mọ̀ pé ẹ máa sọ, mo mọ̀ pé ẹ máa sọ lẹ́yìn pé ah, wèrè lọ táwọn people yẹn o. Yes, ẹ máa sọ, no doubt. Ẹ máa sọ because báyé wa yìí á pọ̀ o, but tá bá ní issues láàrin wa, we know how to settle immediately. And it is normal for anyone tó ń ṣe friendship, tó ń ṣe ọ̀rẹ́, to have issues. Mo lè má like nǹkan tí Mummy Jíbe bá ṣe lénìí, mo lè má like nǹkan tó ṣe lọ́la, ó lè má like nǹkan tí bá ṣe lénìí, ó lè má like nǹkan tí bá ṣe lọ́la. It's not left for us to see how we can manage the fight, so that Kò ní sí serious issues tó máa fi fún ọ̀tá ní ọ̀rọ̀ sọ. So it is normal for anyone to have issues. So tó bá ní issues lọ́dọ̀ wọn bẹ́ẹ̀, ẹ rí pé àjàfọ́jú ni, bí kò para wọn ni. That doesn't mean we don't have issues here. We do. But just because we are standing nínú Olúwa and we want the truth, it is normal for us to come back together. Kí a má lọ jẹ oúnjẹ ọ̀tá, kí ẹ má lọ jẹ oúnjẹ ọ̀tá. Yeah. So, Mommy Yeti, are you there, ma? You want to speak before your friend?
Yeah.
Before your friend goes on? You want to speak after your friend or before your friend? You want to speak?
Before ni o.
I'm not gonna hold it. Ah, Mama, o. Mama, mama. Níbẹ̀ mọ́ kí n máa ẹ káàárọ̀ mà. Wọ́n ní dáhùn.
Wọ́n ń kí jíbèbù tógúntógún, tọ̀yàyà tọ̀yàyà.
Ta ló kọ́kọ́ dé láàrin ẹ̀yin méjèèjì? Mi fẹ́ wà láò.
Èmi ni o, kò ń ṣe jíbèbù. Èmi ni o.
Comment section ẹ̀yọ̀, ta ló kọ́kọ́ dé láàrin Mọ̀mí Yétì àti Jíbè?
Ó ṣáà ń wájà.
Mọ̀mí Jíbè bí lálejò, wọ́n fẹ́ sọ̀rọ̀ for now. Ẹ ti mọ́mí mi.
Wọ́n wà ní ọ̀dà rùn.
Yeah. Tó bá fẹ́ sọ̀rọ̀, máa kúrò, máa bọ́ sí the other room. A lè máa jẹ́ kí àwọn èèyàn máa bọ̀. Ṣé àwọn ọlọ́ọ̀ nípa mi sọ bẹ́ẹ̀ o? Ó yá, ó yá, ẹ jẹ́ mute for now.
Okay. Good morning, dear Mommy Yemi, Princess Lois, Yeye Babagunwa, Mommy Rianu. Ah, Vengeance, General Vengeance nìyẹn. Retired General G-Babe, no NGO. Toyin Pepere, ah, Toyin, I miss you o. You just dey come like a monitoring spirit. Wúrù wàrà, wúrù wàrà. Mo ní, ah, Toyin busy. Toyin busy over the weekend.
Over the week.
Ah, kí lorúkọ ẹ̀?
Ẹ ṣe máa.
Yomi Fabiyi. Èmi ò tẹ, let me tell you something. Ṣé gbogbo àwọn tó lè Yomi yẹn gangan gan ní orí òun ò pè? Yomi wá cash out ni. Format bí nǹkan tí General Vengeance sọ. Format 419 ló wá ń lò. Bí Yomi ṣe wà yẹn, ó máa ti kọ́kọ́ kọ A4 náà. Á kọ gbogbo point nǹkan tó máa wá deliver. Ok, tí ayé Yomi bá nítumọ̀ tó nítumọ̀ fún ní as a actor tó péré o, tó dẹ̀ busy pẹ̀lú iṣẹ́ actor, ó yẹ kó máa kọ nǹkan tó tún fẹ́ act ni, àwọn nǹkan tó yẹ kó jókòó sínú one room, ṣe bó ti kọ́lé kan sí Abẹ́òkúta, kó máa kọ nǹkan tó fẹ́, fíìmù tó fẹ́ gbé jáde, nǹkan tí brain ẹ̀ yẹn, but brain tiẹ̀ nǹkan yẹn ò ṣe bó ṣe máa jalè ló ń rò. Yomi fẹ́ ra lé sí Lẹ́kí, mo dẹ̀ máa continue máa sọ yes. Yomi fẹ́ ra lé sí Lẹ́kí, inú igbó tó kọ́lé sí yẹn gan, òun gan gbádùn. Ó fẹ́ ra lé sí Lẹ́kí ló fi sọ 50 million. Ṣáà pé ó ti san gbà tó kọ́kọ́ abscond kúrò ní UK, ní Nàìjíríà wá sí UK, tó lọ sórí platform Tẹ́ni Ọmọlógo. I've got that thing. Oh sorry, I've got that thing. Yomi sọ pé ó yẹ kó kọ́kọ́ gbé 30 to 40 million fóun náà, pé òun tẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ náà, ó yẹ kọ́kọ́ gbé 30 to 40 million. Nísìnyí ó ti di 50 million. Yomi fẹ́ gba owó yẹn, ó rí i pé wọ́n ti fẹ́ cast òun, ló tún fi ń lọ sí ọ̀dọ̀ àwọn gullible platform tó ọ̀nà pọlọ, because Papariano jáde lánàá. Ṣẹ́rí, ẹ má sọ pé Papariano, yes, it can be like a kinní, ó tutù, ó gbóná, like a weather, UK weather, but at the beginning tí Papariano sọ̀rọ̀ yẹn, ṣé láwọn ajá Yomi lọ sáré lọ sọ́dọ̀ Papariano, tó lọ ń sọ pé náà kò rí bẹ́ẹ̀, kinní kan, tó ń gbé ọ̀rọ̀ bàbá síwájú Papariano. Tí Papariano, nǹkan tó sọ lánàá yẹn òótọ́ ni. Ó ní ìwọ ló mọ neighbor, báwo ni Mr. Muiwa ló tún introduce ẹ sí neighbor? Because Papariano ó analyse kinní yẹn, Ó ní ká tiẹ̀ gbàgbé lórí 3 second video, CCTV ń kọ́. Yomi ti gbàgbé pé ó ní ká lọ ṣòdúfà, ká dẹ̀ lọ bòrò for 2 days, àmàrí justice. The same Yomi ló sọ ọ́, nítorí pé ó fẹ́ gba 3.5 million lọ́wọ́ Karikasho, that atọ́lé girl, infection center. Ó fẹ́ gba 3.5. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ wá wò, ẹ̀yin gullible followers Yomi Fabiyi, ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí, ẹ tẹ bá wà lójú window, ẹnu etí yín. Tí ó bá jẹ́ Bukky Jesse ní àdúrà lọ bá with that 3 second, 3 second, I'm telling you, with that 3 second, Bukky Jesse àkọ́kọ́ fún ó lẹ́sì jù, ó lẹ́sì ni mo sọ, torí mo dẹ̀ mọ̀ pé a fún ní 1 million, àkọ́kọ́ fún ní 500,000. Kò ní jáde gbìrì gbé kinní yẹn sí bẹ́ẹ̀ because kò tí ì gba authentic. Tó bá wá gba authentic, ẹ̀hẹ́n, gba ilé máa gbọ́rọ̀ lẹ́nu Bukky Jesse. Bukky Jesse 3 second lọ́jù sí Bukky Jesse á wò pé 500,000 ẹ̀ ṣàmọ́ ni bí kò tiẹ̀ fún òun mọ́, kó ṣáà máa lọ. But ìwọ, nítorí pé kò ní owó lọ́wọ́, ẹ̀yin ò ṣe bí Yomi pé kí ló dé tó fi lọ jù fún Kàríkàṣọ. Ṣe bí Yomi ṣe bí pé alára lòun, òun tó tán, ó yẹ kó mówó nínú àpò ẹ̀ náà. Tó bá gbé contract fẹ́yàn, you will use your money. Years back, mo rántí àwọn daddy wa ń gbà yẹn, owó ara wọn ló máa lò kó tó gba owó yẹn jáde lọ́wọ́ government. Owó ara wọn, kí owó tó jáde, wọ́n ti ń ṣiṣẹ́ lọ. Yomi ṣe fẹ́ sọ pé Yomi ò ní 500,000? Kó tẹ̀ wá jẹ́ pé wọ́n gbé 500,000 lọ, tó dẹ̀ fún wa ní evidence ibi tó ti bó ṣe transfer owó yẹn, wọ́n á san owó yẹn padà fún. But Yomi, owó tóun fẹ́ gbà ló fi lọ gbé kinní yẹn fún Kàríkàṣọ. Nǹkan tó dẹ̀ send gan, àròjú, àrẹ́sẹ̀, àrọ́wọ́, àràpá, ilẹ̀ ńlẹ̀ la kàn rí. Àdẹ̀ǹgbẹ́ wúú òwe máa ná yéé Mohbad nìyẹn, ìyẹn nìkan là ń gbọ́. That's all. 3 seconds. Yomi Fabiyi, mi ò blame ẹ. I'm telling you, mi ò blame ẹ o. Number one platform tí mo blame ní láti platform ṣẹ́rọ máa ń tó stage kan. Mo sorry to say, this is me, èmi ni èmi lè change ìwà mi lórí J4M at this age of mine. Latisne ló bring ìwà to this level, stage táwa yìí. Ẹ má jẹ́ ká máa sympathize fún Latisne.
It's always Latisne that is causing trouble.
Latisne mọṣẹ́ tó ṣe. Latisne mọ nǹkan tó ń ṣe. Latisne ò ṣe ọ̀dẹ̀. Ọ̀dẹ̀ lèèyàn tó lọ ń ṣe driving lesson fún obìnrin tó dẹ̀ ń mu jẹ. Ṣọ́dẹ̀ nìyẹn. Ẹ jẹ́ please, ẹ jẹ́ àgbẹ̀, ṣọ́dẹ̀ nìyẹn, kò ń ṣọ̀dẹ̀. Orí ẹ̀ pé, orí ẹ̀ pé. Ẹ jẹ́ kémi tún sọ nǹkan kan lẹ́nìí. Àwọn èèyàn kan wà tó jẹ́ pé tá a bá gba justice yìí, tí màá máa ṣàdúrà pé kí n rí wọn níta, kí n hug wọn, ká dúró, ká sọ̀rọ̀ wìtọ̀yàyà. Àwọn èèyàn kan wà, tá a bá gba justice, kí n rí wọn ta, wàláì tàláì, mi ì fẹ́ mọ colour ojú wọn mọ́. Yes, because evil ni evil máa jẹ́. Òun ni Latisne. Gbogbo ẹnu mo fi sọ, evil ni Latisne. Ẹ wo, kò ń ṣe pé mi ò fẹ́ jà, ìjà kọ́ leléyìí. We are saying the fact. This is not about fighting. We are saying the truth about each other. A ti observe gbogbo ara wa bí ṣe rí yìí, gbogbo yín mọ bí ṣe jẹ́. Ẹ mọ̀ pé ó ní wuruwuruwuru. Yes, I am. Ẹ dẹ̀ mọ̀ pé tí bá rí nǹkan, màá sọ. Mi ní hide ẹ̀, because nǹkan tó jẹ́ pé ó máa destroy justice, I will not keep quiet. That is some the The kind of person I am. I will not, because nǹkan tí mo fi wá gbẹ́nu sí, tí mo ganu sí, nítorí ọmọ 26 years old tó pa sínú ilé with cold blood, torí àbíamọ tí mo jẹ́ ni mo fi ganu sí. Kò ń ṣe pé mo wá ganu sí national cake Mohbad, royal properties tó ní, owó tó ní. Ẹlẹ́dàá mi ò ní jẹ́, nítorí èmi náà bí tèmi, àwọn náà ń ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́ owó. Àdúrà làkàn mọ́ máa gbà. Gbogbo ọmọ tó bá ń ṣoríire, wọn ò gbọ́dọ̀ ṣubú. Àwọn tí wọn ò tí dìde, wọn máa dìde. Kò sọmọ tí kò ń ṣọmọ ológo, like what Fọláṣadé said. Ṣe nírú ẹ̀ ní? Hey, Fọláṣadé, get away, idiot. Kó tó bí ẹ, kí ìyá ẹ kó tó sorun ẹ, àti nírú ẹ̀ ní family wa, àti ní ìtọ́jú yẹn lọ family wa. Kí ni nǹkan tó ń pariwo? Kí ìyá tó bí ẹ kó tó sorun ẹ. Bí nǹkan tí Mr. Oríyọmí Hamzat ti sọ, ẹ̀yin lẹ ń bá ìrà mọ́ọ̀dù, ẹ̀yin lẹ ń fi mọ́ọ̀dù yí bàbá Mohbad. Tí kò bá ń ṣe pé Mohbad jẹ́ celebrity, ta ló mọ yálàyà yín, ẹ̀yin wèrè? Let me go, kí n go back sọ́dọ̀ láti Yomi sọ àwọn bàǹtàbàǹtà ọ̀rọ̀ yẹn. Ara ń ta mí ni. Ah, wọ́n ṣe pè mí pé kí n wá ṣiṣẹ́ lálẹ́ àná yẹn. Ah, mo nínú mo ní jẹ́ ń lọ ṣé jàre, because èèyàn ẹ ṣe mọ̀. Yomi sọ bàǹtàbàǹtà, ń pàṣẹ insult sí ọ̀gá yín, ẹ̀yin gbogbo yín, epo kí ló máa wọn ẹ máa ń pè ná, ìdọ̀tí ẹja, gbogbo yín. I don't know. Ẹjọ, èwo ni pa, èwo ni bọ́ọ̀sì inú gbogbo lórí òkú ọmọ 26 tá à ń yọ bọ́ọ̀sì, tá à ń yọ pa lórí òkú ọmọ 26? Mo kí ni yẹn máa ń irritate mi pé kí ni gbogbo eléyìí nítorí Ọlọ́run lórí on top of what tẹ́tún yọ pa ẹ onílé. You want to behave as if you are intelligent.
Mommy, can you actually hear me?
Bẹ́ẹ̀ ni mà.
Because I can only see myself on the platform.
Bẹ́ẹ̀ ni mà.
Oh, where is everybody?
Ẹ má worry, network yín ni kò dá. Ẹ mọ ibi tẹ́ wà náà, ẹ wà ní Sambisa.
Ma drop yín, ma. I'm gonna drop you and send a request back, ma. I carry on, ma.
Epo ẹja, ẹ̀mú kí lè máa pè ìdọ̀tí ẹja onílé, kó lè mọ̀ pé mo wọ ni mò ń pè ní bí ìdọ̀tí ẹja o. Mo sọ fún yín pé mi ò ẹ jẹ́ nǹkan kan sẹ́ ẹ̀, mi ì lè bẹ̀rù yín sẹ́ ẹ̀. Ẹ jẹ́ nǹkan kan, you are just empty barrel. Tí bá jù yín sókè, tẹ́ bá máa jábọ́, kòròfo ló máa já, ó kàn máa dún gbúm. Kò sí nǹkan kan tó máa jábọ́ lára yín. Àní ìwọ náà, mama tí òun wọ ẹnu bódóbódóbódóbódó, ẹ ṣe yẹ kí bàbá kí mi ẹ tiẹ̀ dúró náà. Àwọn tó tẹ̀ máa sọ pé kí bàbá mo tẹ̀ pé I've been saying this, ẹ má máa jẹ́ kí bàbá yìí wá máa wá apologize, apologize your foot. Ẹ má máa jẹ́ kí bàbá yìí jáde wá sọ àwọn tí bàbá tó bá ní any information, kó ṣe fídíò, kó send ẹ̀, kó gbé ọ́nà account, kó gbé síbẹ̀, because tẹ bá wò èyí tó jáde wáyìí náà, àárí question kan tí kankan táwọn èèyàn béèrè pàtà question yọ kan. Gbogbo àwọn ní most new people, question wo ló béèrè? Èmi ò rí pàtó question tẹlòmíì béèrè. Kéèyàn wá bá ru bàbá yẹn, kó máa fún bàbá yẹn, ẹ bàbá, mo ní advice yín, àwọn tó ń ṣe kinní kan, àwọn tó ń sọ pé wọ́n ń jà fún yín, ẹ sọ fún wọn pé kinní kan. Ṣé ìyẹn ni bàbá Mohbad bá wá sí kinní ẹ? Ṣé ìyẹn ni bàbá kí irú mama tí máa sọ̀rọ̀? Ṣẹ́ni tẹ́mi bá ń sọ̀rọ̀, kò ń ṣe pé mi ò wá jà. I want to be everybody as a family, but tí bá ti rí nǹkan tí ń observe èèyàn, tí dẹ̀ ń point, tí mo ní ee ee, mo mọ̀ ni, mo rí ni, mo ní screenshot lọ́wọ́, mo ní evidence. Èmi máa ń ní evidence láti back nǹkan up. Mo máa ń ní evidence láti back. Mama tí ìwọ ń ṣe poroporoporo. I was on kí lorúkọ ẹ̀, Westo platform that day, the last time tí Westo, the last kíní tí Westo jáde, kírú mama tí yẹn lọ kọ Westo, "Why can't you reply Arifa?" No, ìpè wà tàrífà ti ṣí àrùn.
Ìdọ̀tí burúkú ni gbogbo yín. Irú yín, irú wọ̀nyí, ìdọ̀tí. Mo rí ẹ gan, wọ́n celebrate ẹ. Mo rí kíní, wọ́n gbé kíní yẹn, ó gbé wá fún mi. Mo wò pé ṣé nǹkan tó wà lábẹ́ ẹ Mama T náà ni. Ìgbà míì mo máa ń fi pé kí n ṣàánú, but ìwọ gan, inú ẹ ò dáa, inú ẹ ò dáa. Mama T, òun rànú máa tẹ lọ́dọ̀ Latisne, òun try láti throw shade sí bàbá Mohbad. Tí kò bá ń ṣe pé bàbá yẹn ó struggle look after ọmọ mẹ́ta ni, ìwọ mọ nǹkan tí bàbá yẹn máa ti dì, ó mọ owó tó máa ti save. Káwáyò yẹn kúrò. Tí bàbá Mohbad bá tiẹ̀ ń wá obìnrin, you are the last person you own ṣe spec bàbá Mohbad. I'm telling you. Ó rí bí bàbá Mohbad ṣe ń rìn ní, ṣó ṣẹ̀ṣẹ̀ rìn ìrìn ìrùn yẹn ni? Ẹni tí ó ṣe bí bàbá Mohbad ti ní, ó ti ní akọ láti kékeré ni. Ẹ rí bó ṣe ń rìn nìyẹn. Ṣé ikú Mohbad ló tún jẹ́ kó máa rìn bẹ́ẹ̀ bí aláyé? Ẹ rí bí bàbá Mohbad ṣe máa ń rìn ni. Bàbá Mohbad gan máa ń kájúlẹ̀ fáwọn èèyàn. Mo máa ń rí that thing, ó máa ń kájúlẹ̀ fún yín. Ẹ̀yin lẹ̀ mójúlẹ̀ mọ́ra ní coroner inquest. Yes, mo sọ, tó bá gbé fídíò bàbá Mohbad báyìí, máa yẹn máa kájú ni. Ẹni tó fẹ́ lọ fèsì ló fẹ́ lọ fèsì, kò rí yín because ó ti mọ̀ pé ìkà ni yín, kò dẹ̀ ní pé kò kẹpọ̀ òun fóun. Ẹ̀yin méjèèjì yẹn, Yomi wá ń sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ mọ̀ English sọ, ẹ̀yin olóyìnbó pẹrẹpẹrẹpẹrẹpẹrẹ, but ẹ̀ nọpọlọ. Mo máa ń sọ, it's not about speaking English, that is a language. Speaking English, that doesn't mean that you have brain. Ẹ̀ ní brain ẹ̀yọ̀ kan. None of you can challenge Yomi pé why you talking like that to your boss? Torí boss yín ni láti gbogbo ó ń pàṣẹ insult sí boss yín, ẹ dẹ̀ dákẹ́ síbẹ̀. Irú yín yẹn lè wá fẹ́ sọ̀rọ̀ sí mi. Ṣe rí pé ẹ jẹ́ nǹkan kan? Boss yín gan jẹ́ nǹkan kan. Tí kò bá ṣe pé gbogbo yín jọ pàpà pín. And you, Onílé and Mama T, ẹ ti mọ̀ long time láti gbà first press conference wípé Yomi ò gbé nǹkan kan dání. Ẹ mọ̀, ẹ mọ̀, ẹ mọ̀ dáadáa dáadáa. And that is why I always ask you question, Mama T, pé Mama T, can you tell me the truth? But o máa fi ọ̀rọ̀ bó mọ́lẹ̀ or kò jábọ́. Ẹ mọ̀ pé Yomi ò gbé nǹkan kan dání. Ẹ ń sọ̀rọ̀ Yomi lẹ́yìn. Mo sọ fún yín pé mi náà mo plant èèyàn sáàrin yín. Ẹ ń sọ̀rọ̀ Yomi lẹ́yìn lọ́dọ̀ láti sinẹ́ tẹwà yẹn. Ẹ ń sọ̀rọ̀ Yomi lẹ́yìn. Ìkànnì yín. Ṣe rí gbogbo èpè tẹ bá gbérù èmi ṣẹ́ kò lè bá mi, nítorí mo gbóòótọ́ dání, mi gbé rọ́ọ̀dì. Ìmọ́lẹ̀ dẹ̀ ni mo wà, inú ìmọ́lẹ̀ ni mo wà, torí Mohbad ló fún rẹ̀ lórúkọ yẹn o. Kò ń ṣe ìyá àti bàbá tó bí o. Òun ló gbé ìmọ́lẹ̀ yẹn sórí ara ẹ̀ kó tó kú. So ìmọ́lẹ̀ yẹn, inú ìmọ́lẹ̀ yẹn ni màá wà, ní sí ní darkness. And thank God, Tóyìn, àwọn èèyàn lọ bá Àmọ̀rí, ó mọ Àmọ̀rí náà tó wà lórí Facebook. Wọ́n lọ ń sọ̀rọ̀ mi fún un, wọ́n lọ ń sọ pé mi ń bú Kàrímù. Àmọ̀rí dẹ̀ dá wọn lóhùn pé ìjọ tóun ti mọ Yétí 70, ó wà ní àwọn èèyàn tó jẹ́ pé